Ekwe sample ekwe brase, wetin dey play? Asari Dokubo don come out o. Asari Dokubo no máa pa anybody pa èbù. Ó ní wọ́n ti ṣí wọn wọlé. Ó ní wọ́n máa pa anybody pa ẹ̀, wọ́n máa rún anybody rún èbù. Wọ́n náà máa gbalẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin indigenous people of Yorùbá land, Igbo land, Ijaw land, whatever land, Ṣẹ̀kírì land. Ó ní wọ́n ti fi mọ́tò kó wọn wọlé o. Àwọn ará bí àwọn eruku. Ó ní wọ́n ti tì wọ́n wọlé tìbà. Wọ́n á pa anybody pa ẹ̀bù. Ológun ń bọ̀ o. Asari Dokubo lógun ń bọ̀, ó ní ogun ń bọ̀ o. Ẹ tètè ta wọ́n ra. Ọmọ Yorùbá, ọmọ Ìgbò, ọmọ Ìjọ. Asari Dokubo ó ṣọ́ọ̀kì bàbá kan ó sẹ́nà you go dey tell us now. Bàbá, no be so. Are you wan tell us now pé ogun ń bọ̀? Ah, kì í ṣe ìwọ Asari Dokubo, internet never forget na. Tó ń gbé lọ́ǹgìrì káàkiri láàrin ìlú, kò sẹ́ni tó lè mú ẹ, ó ń ṣe bí ọmọ eléyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ṣé lóòótọ́ lógún ń bọ̀ ṣá? Asari Dokubo lógún ń bọ̀, ó ní kẹ́ ẹ múra, ó lè sáré tó bọ̀n o, ó nítorí tíkẹ́là náà fi rù wọ́n wọlé, ó láwọn machinery ní wọ́n import wọn wọlé ni. Asari Dokubo ó ga o. Àṣé kò sẹ́ni tí ò lè born again. Ṣé ká ní Asari Dokubo ti born again ló ṣe ń sọ fún wa nísìnyí pé ogun ń bọ̀? Àbí ká ní tó pẹ̀ bá Tinubu shop shin Asari Dokubo wọ́n jojú ayé, Asari Dokubo ṣe ń preach fún wa nísìnyí pé ogun ń bọ̀? Àbí ká ní Asari Dokubo ti gbọ́ tẹ́lẹ̀, ó kàn camouflage wa ni, kò fẹ́ yẹ kó yé wa, torí pé òbí òun náà lè pọ́n láńbẹ̀ àbá wa shop shin bí a torí Asari Dokubo ṣe wá ń sọ fún wa ní ti pé yín ọmọ ẹ má dùn o. Asari Dokubo oní no activist tó jáde, a máa play video, ayé máa rí ẹ, wọ́n máa gbọ́ lẹ́nu èmi kọ́ ni mo sọ o, ṣùgbọ́n àwọn tèmi máa sáré fún wọn ní àwọn fans Yorùbá wí, wọ́n like mi dákú, wọ́n ṣe ń wẹnu mi jábàjábà, wọ́n like ẹnu yẹn burúkú burúkú. Ẹ Asari Dokubo, ẹ ká béèrè lọ́wọ́ ẹ̀, no activist tó bọ̀tà, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bọ̀tà fún wa ńlẹ̀ Yorùbá, tàálẹ̀ òòṣà bàbò ọmọ aládìkún ó bọ̀tà pé ẹ̀ ní pààrọ̀ mi sẹ̀, ó lè pa àwọn onílara kan, àwọn awáyé wa pasán kan, wọ́n ń bú òòṣà, wọ́n ń bú olóore aláàánú ilẹ̀ Yorùbá. Wọ́n ò bí ìyá wọn rè tó máa jọmọ Ìgbò, àwọn Ìgbò àti kí wọn mọ́lé, ṣùgbọ́n Yorùbá à ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe, a fẹ́ wàhálà, à ń fọmọlúàbí ṣe. Ọmọ Ìgbò, ìyá yín wọ́n ti bá àwọn family yín ṣeré wà bí kò ti wá ìfúnra yín, kò ti wá yín rí. Ṣùgbọ́n Yorùbá, ọmọ ìran tó da la ti wá. Tẹ́ bá rí ọmọ Yorùbá tó bá wà bí wèrè, wàhálà wọ́n mì sí ẹ̀ ní ògùn gbọ́. Yorùbá wù ìyálà ìyá yín adéhìẹ máa reset ọpọlọ yín fún yín. Yìí tó bá ní wèrè lórí inú yín, àwọn ayọ spine àti tissue ti orí ẹ̀, á reset ọpọlọ ẹ̀, àwọn á set ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. Adúró tán o. I'm a lioness, the last one self and praise náà ni. Yorùbá wuyì, calm down, ó máa ń praise ara ẹ̀ jù, a máa praise ara wa. Ṣé bóun ni màá bú sọ pé òun ṣàfẹ́ já wálẹ̀ ni? Ìyá ẹ̀ máa jẹ́ máa yé máa lù ẹ̀ mọ́ gbà máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Tí ó bá sí Musa kò ní sí Fìràánà, tó bá sí Fìràánà kò ní sí Musa. Ogun alájẹ ń gbọ́ níbi tá a bá dé lórí ọ̀rọ̀ Yorùbá nation. Asari Dokubo wá sọ pé wọ́n ti kó wọn wọlé. Ó ní wọ́n ń ṣí ẹgbẹ́ kan ṣí ẹ̀wọ́ kan l'Àbújá. Gbogbo wa Abacha, Asari Dokubo ti táṣìírí o. Ó ní gbogbo wa Abacha, ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀ náà pé mi lè máa play video fún yín, torí àwọn tó máa ń fẹ́ pé kí ló ṣẹlẹ̀, káwọn kan sáré gbọ́ tó ṣẹlẹ̀, máa fún yín summary ẹ̀ kó tó di pé ẹ gbọ́ ni. Ó láwọn owó Abacha tí wọ́n ń gbà, ó ní North ni wọ́n ti ń pín. Ó tẹ́ bá wá bí wọ́n pé kí ló tí wọ́n ń pín owó ní North, ó náà máa sọ wípé àwọn tó wà ní South West wọ́n lówó lọ́wọ́, ebi ò pa wọ́n. Yet àwọn South West pariwo ebi ń pa wá, ebi ń pa wá. Asari Dokubo lébi ò pa yín, oníkẹ́ máa parọ́. Ẹ lè máa parọ́ fún àwọn èèyàn pé ebi ń pa yín ní South West náà. Àwọn owó tó bá ń gbà yẹn náà máa pín ní North ni. Tẹ̀síwájú, ó sọ̀rọ̀ gan. Ọlọ́run, Asari Dokubo, bí a kà sáré gbọ́rọ̀ lẹ́nu Asari. Tẹ bá ti ń wo show yìí, ẹ bá wa thumb up lórí ẹ̀, ẹ bá wa share sáwọn platforms yín, ẹ bá wa share fún àwọn ọ̀rẹ́.
Ẹ jẹ́ kó yé wọn pé ànábì tíá, òòṣà tiwa, ọmọ aládìkún tíá, ó sọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ààrí màláìkà tó ju eléyìí náà lọ, ààrẹ ànábì tó ju eléyìí náà lọ lẹ́yìn òòṣà. Òòṣà ni o tuálè o, Ọlọ́run ló fi ẹ́ síbẹ̀. Àwọn tó ń jam tọ́kì yẹn, kí ló ń bá wọn jà? Sọ pé ìlara, ìlara ló ń bá wọn jà. Wọ́n máa lára kú ni. Torí ẹ̀ ni wọn ò ṣe fẹ́ Yorùbá Nation. Ara ń ta wọn ni pé ah, kò wá má jẹ́ Sunday Igboho ló wà ń bẹ̀. Sunday Igboho báwo? Ìlú tó lẹ̀ jóbìnrin nínú wọn ó pé àbíyá kí n lè tiẹ̀ gbé wọn Sunday Igboho, ìyá ó lè sáré ṣe kinní yẹn fún un. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, àbọ̀ kì í jẹ́ ìṣà ìjẹkújẹ àbàṣà, àbọ̀ ò ní jẹrú ẹ̀. Now, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Àsárí Dòkunbọ̀. Ntẹ́yìn náà bá fi sí comment section, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí download Tap Tap Send, ẹ lọ download rẹ̀, TapTapSend. Ẹ lo promo code mi ní first transaction. Tó bá kọ́kọ́ fẹ́ send owó báyìí, ẹ kọ Abiola TTS, ABIOLA TTS, ẹ kọ síbẹ̀. Ẹ PR Organic, kójú máa fresh, kó máa flenjọ, no makeup o, kó máa fine, no filter. Eléyìí tẹ̀ kí n lo filter. Ẹ kàn sí PR Organic lórí +234 81 561 585 50, +234 81 58 561, +234 81 561 585 50. If you ever get distracted, Nigeria náà wà, but they deliver worldwide. Anywhere tẹ́ bá wà, wọ́n máa deliver fún yín. Kò sí ìlú tẹ́ bá wà ní tẹ́ bá yà ti pé PR Organic lórí +234 81 561 585 50, wọ́n máa deliver fún yín anywhere tẹ́ bá wà. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Àsárí. Àsárí ti di pastor. Àsárí Dòkunbọ̀ tuwálé o, Pastor Àsárí, ẹ bá wa sọ̀rọ̀ sókè o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún wọn ní volume, ẹ jẹ́ kán sọ̀rọ̀ ká gbọ́.
And sisters, something seriously is happening. Something very serious is happening. And our so-called political elites and leaders do not care. They're not doing anything about it. They feel very unconcerned about it. Our political elites do not care about it. Our people are left rudderless, tossed here and there by the tempests and the winds of the sea. Nobody cares. Every day we hear stories of thousands and thousands of Futa Jallon Gambari Fulanis being transported by every means of transportation down into our land, down into the Ijaw nation, down into Igbo land, down into Itsekiri land, down into Ogoni land, down into Yoruba land, down into Edo, every day, in the most unthinkable fashions, in their thousands. If you go to Bayelsa today, as I'm talking, all the fishing settlements and the farming villages are occupied and controlled by these fellows. Where job people were strong, away came, nothing is going to happen. A man is only strong when he's with his people, when he has enough number to overcome his enemy. We should not underestimate these people. They have our money with us. They have been receiving tons and tons of our money. Their brother Abacha stole and sharing it amongst themselves. A minister in a federation came to say that sharing the money in the north because there are no poor people in the south. And where are our governors? Boom. Where are our local ministers? Boom. Where are our women rights ministers? Boom.
Pim.
Where are our women rights lawyers? Boom. All of them, they close their mouth. But this is more sinister. This is more sinister. They are coming here.
They are changing the demography. What are they coming for? You remember Osman Danfodio? How they came to Sokoto, to Gobiri, to Kano, to Katsina, to Bida. And what happened? They replaced the Abe rulers. They replaced the original people and took over the realms of power. They are coming. History is going to repeat itself if we don't act now. They are coming. History is going to repeat itself if we don't act now. They are not pretending about it. They are coming with war, destruction, and death. They are coming to occupy our land. Why you cannot go to your community? In Obama here, how many Obama people are at home? They are leaving their home and they are coming here. Obama is a village. You cannot come to Obama. Those of us who live in Obama, we are backward people. Buguma is a village. Abonima is a village.
You don't care.
You don't care. You are not bothered. But when death will come, it will not only come for Dokubo Asari. When the evil and the tribulation will come, it will not come for only Dokubo Asari. It will come for all of us.
Huh?
I'm smarter than you. I know that I'm more prepared than you. And when it comes, I will also run faster than you. To be forewarned is to be forearmed. It's not grandstanding like Wike. I caught 14 people grandstanding. This is beyond grandstanding. This is a time for strategy. This is a time for consultation. This is a time for meeting. Our very survival is at stake. We must stand up and defend ourselves, or we will all perish in the hands of these bloodthirsty monsters who will give us the Sokoto treatment.
Ṣé ti gbọ́? Asari Dokubo ó ní àsìkò ní everybody láti dìde kó tó di wípé bí wọ́n ṣe treat àwọn ará Sokoto, tí wọ́n pa anybody níbẹ̀, tí wọ́n gba àṣà wọn lọ́wọ́ wọn, tí wọ́n gba ìṣe wọn lọ́wọ́ wọn, tí wọ́n gba ẹ̀sìn tí wọ́n sìn lọ́wọ́ wọn. Ó ní agenda Usman Dan Fodio, ó náà máa mú wá sí ìmúṣẹ. Tiwa ní ká dìde, ká prevent ẹ̀ kó má ṣe. Á dìde, Asari, á prevent ẹ̀. Even Nnamdi Kanu tó dìde fún wọn lẹ̀ Ìgbò, àríbó ṣe yan fọ́nrán tó yan fọ́nrán tó yan fọ́nrán, ó máa ṣe gbá ni, ó máa ṣàwo ni, ó máa fà á lẹ̀ ni, ó máa mú báyìí bí ṣíkìn ni, wàá fà fún gọ́ọ̀mẹ̀ntì ni. Ìdá wọ́ ló fà fún gọ́ọ̀mẹ̀ntì, Asari? Ìdá wọ́ kọ́ ló fà fún gọ́ọ̀mẹ̀ntì? Internet never forget. A sì ń rí lórí íńtánẹ́ẹ̀tì pé ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ padà rí bẹ́ẹ̀. Bóyá wọ́n ló fa Nnamdi Kanu lẹ́sìn, àwa ò mọ̀ ó bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀ pé wọ́n ló fa Nnamdi Kanu kalẹ̀, ó rí pé ó yẹ kójú tiẹ̀ díẹ̀ for you coming out now láti máa wá sọ fún wa. Is this not the same thing Nnamdi Kanu has been saying for donkey years? Is this not what Nnamdi Kanu has been preaching? Bàtà wà ní kékeré, àwòrán ẹnìkan kan mọ̀, Haúsá, Ìgbò, Yorùbá ni. We believe you guys are the same Igbo, ṣùgbọ́n wọ́n lójókòó lé lọ́rùn. Tinubu rẹ̀mà ìrọ̀lẹ́ Tinubu, if you do anyhow, you collect anyhow. Na you dey tell people say if dem do anyhow, dem go collect anyhow. If dem no allow Tinubu make him reach there. Tinubu don reach there. Àkànbí ọmọ lódò dẹ. Àbí torí pé Tinubu yí Àsárì Tòkunbọ̀ ní ẹpọ̀n sókè ló ṣe wá ń bọ̀tà sọ̀rọ̀ nísìn? Mi ò mọ̀. Mo ń béèrè ní comment section ni. If you know, please let me know, because èèyàn kì í gbọ́n tó nǹkan téèyàn ò bá mọ̀. Asari Dokubo is telling us now, when Sunday Igboho came out wípé a fẹ́ Yorùbá nation, wọn náà ń dún kòkó.
Ló ń kọ́ ọmọ ogun jáde, ló ń kọ́ ọmọ ogun jáde. Now you are telling us you have many ọmọ ogun. We know wípé ẹ ní ọmọ ogun ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. But ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin brothers and sisters mi, how long have you guys prepared? Ẹ ti ready? No. Ṣẹ́yìn ti ṣe tán? Irinṣẹ́ mélòó lẹ ti rà? Àwọn àgbàgbà wo ló support yín? Olówó wo ló support ilẹ̀ Yorùbá the same way tí wọ́n support àwọn Biafra, the same way tí wọ́n support àwọn ọmọ Igbo, the same way tí àwọn politicians wọn, àwọn olówó wọn tí wọ́n ń sá sí abẹ́ wọn, tí wọ́n ràn wọ́n lọ́wọ́, tí wọ́n ṣe ń róko lọ nísìn, tí wọ́n ṣe pariwo ebi ń pa wá o, bí new slogan tó wà ní South West nísìn, tá àti ẹ̀ mọ̀ wípé wọ́n wà nínú Nàìjíríà, because à ń lọ yọ ajá ń gbọ́n tí ajá ò jẹyọ̀, àgbọ̀n kankan nínú pa wọn mọ́, wọ́n fẹ́ má sí nínú news mọ́ ní Nàìjíríà. For how long do we continue this way? Ọmọ Yorùbá, tẹ́ bá rí anybody, I repeat myself, tẹ́ bá rí anybody tó bá ń bú Sunday Igboho nínú ọmọ Yorùbá, ẹ má bínú sí o. Kò sí tó ń ṣe wọn, ìlara ni, ìlara burúkú, owó gbígbóná, ìlara gbígbóná ló ń ṣe wọ́n. Wọn ò ní nǹkan méjì tayọ pé ó ṣe máa jẹ́ Sunday Igboho, wáì tí ò jẹ́ àwọn issue tí wọ́n ní nìyẹn o. Ohun tó ń fọ́ wọn lórí nìyẹn o. Kò sí nǹkan méjì, àmọ́ orí ló máa ń pin, ìṣẹ̀dá ló máa ń pin, kò kí ń ṣe èèyàn. Asari, wetin you wan tell us now wey we never hear before? Kí ló fẹ́ sọ fún wa tá àti gbọ́ tẹ́lẹ̀? Wọ́n ń bọ̀, ṣé ká máa wá sá lọ ni? No, ṣé ká máa sá lọ ni àbí ká dúró? Ibi tẹ́ ẹ bá dé náà la rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń drag olóyè Sunday Igboho, kó bọ́ta kẹjọ jà. Sunday Igboho ẹnu lásán ló ń ṣe. Bó ṣe jẹ́ pé àárín nǹkan tẹ́yìn ṣe o, ẹ ṣe nǹkan kan o, kò ṣe kò jẹ́ kó lùrè ṣe ní táwa mọ̀ pé ìlara ló ń bá yín jà, ìlara burúkú. Orí ibú tẹ̀ ń ṣe yẹn, ẹ má bínú pé mo pè yín lólórí ibú tẹ́ ń ṣe yẹn. Àwọn ọmọ Ìgbò wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún Nnamdi Kanu. Kò sí ẹni tí wọ́n bí fùrọ̀ ẹ̀yà ńlá yàyà ńlá yàyà yàyà ńlá yẹ̀ rí tó máa pe Nnamdi Kanu ní orúkọ tí ò jẹ́ ńlẹ̀ Ìgbò tí ò ní collect. Wọ́n á sáré bí àwọn ẹbí yín wò, wọ́n á yẹ̀ yín wò, ṣáyé yín dàbáyé yín bend. Àwọn gangan gunmen, wọ́n á yẹ̀ yín wò. Bẹ̀tí ńlẹ̀ Yorùbá, ọmọlúàbí ni wá. We are so respectful, we are disciplined. Mi ò láwọn Ìgbò náà wà respectful o, bẹ̀tẹ̀ àwọn yẹn ojú ẹ̀jẹ̀ náà ti wà náà wà, wọ́n ti gbé ẹ̀jẹ̀ sójú báyìí. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ń ṣe ní mẹ́lọ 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 pẹ̀lẹ́kùtù. Ṣébi tọ́rọ̀ dé dúró nìsín tẹ wá rí pé Àsárì Dòkunbọ̀ fúnra rẹ̀ fò bọ́ta bí òkété tí wọ́n finá sí ìsà ẹ̀, ó bẹ́ bọ́ta chọ̀kàn. Ológun ń bọ̀, ó ní lọ́dọ̀ àwọn, ó láwọn ní many soldiers, àwọn ní many armies. Àwọn pípì wọn kó wọn lé ní thousands, thousands, thousands. Ṣó yẹ kí ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ ọ̀ràn tèmi o, kẹ wá mú olórí olórí tiyín, because Sunday Igboho olórí everybody ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, bá òkè ló fi síbẹ̀, ẹ ní choice. Olórí ló jẹ́ ńlẹ̀ Yorùbá yìí lórí jagunjagun o. Àdìsá, ìwọ la gbé fún, olórí ló jẹ́. Èèyàn bá tàkìtì kó sọrí mọ́lẹ̀, àbí ta lẹ́yìn mọ̀? Ta lẹ́yìn mọ̀? Ìgbòho òòṣà lèmi mọ̀, ọmọ aládìkún lèmi mọ̀, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nìkan lèmi mọ̀. Èmi ò mọ̀ anybody. How far let prepare? Ìgbòho yẹn ló wálé wá sìnkú ìyá ẹ̀ tẹ́ ń gé jẹ. Ànábì tí ń tọ́lọ́run fún yín ló wálé wá sìnkú ìyá ẹ̀ Tẹ́ ń san lẹ́yìn ẹni kó fòkó nìṣó, ẹlẹ́ẹ̀ máa dára fún ẹ. Rí i pé ọmọ Yorùbá àfèsì kó gun ẹ̀yìn má ja ọmọ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ o, Ọlọ́run ò ní gbà fún yín. Gbogbo ẹnikẹ́ni yàn kéèyàn tó bá ń pète pèrò torí kinní kan, àbí torí selfish interest, àbí torí whatever, àbí torí ìlara ara àwọn obìnrin náà lórí Facebook tó ń lẹ ẹgbẹ́ ọbẹ̀ ẹnu wígẹ́ẹ̀tì, kò ń ṣe nǹkan kan, ìlara ló ń ṣe wọ́n. Ó ṣe jẹ́ Sunday Igboho. Ọmọ Yorùbá, ẹ ṣe jẹ́ ká gbé ìlara yẹn, àìsàn burúkú tó bá Yorùbá jà yẹn, àìsàn ìlara, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká òpó Ọlọ́run lu ẹnì yìí fún wa nílẹ̀ Yorùbá ni. Inú ọ̀rọ̀ Yorùbá pé a fẹ́ gbòmìnira, a fẹ́ gbòmìnira ní Dúpẹ́ Onídọ̀tí jáde tó ń bólóyè Sunday Adisa, tó lóun ti ṣe sagallamation, pempolamation, tinglimation, menstruation. Up to today, ó kàn ń sàn lọ ni. Àárí ibì kan báyìí bóyá sàn tó, àti rí ibì kan ní gbogbo state tó wà nílẹ̀ Yorùbá tán ní governor ti fọ́fíìsì sílẹ̀. Ìyá máa sọ̀rọ̀ bí ẹni tí ó ní bipolar àbó wà demented. Ẹ̀yin gómìnà yẹn, kẹ́yà fọ́fíìsì sílẹ̀ ní o, ẹ fi àwọn àgbẹ̀ kọ́kọ́ wà lọ́wọ́ yín o, ẹ fọ́fíìsì. What happened? And some gullible followers are still following him. Ọmọ Yorùbá, ṣọpọlọ ni ò sí ni àbí ìlara náà ni? Mo ń béèrè lọ́yìn tẹ́ ń wò mí náà o. Dúpẹ́ jáde, wọ́n sọ kátikàti lẹ́nu, àwọn ti gbalẹ̀, á ti gbalẹ̀ wa yet. Wọ́n sọ àyìn Tinubu, á ti gbalẹ̀ wa, á ti gbalẹ̀ wa. Àjàkáyé àbájákalẹ̀ àrùn tó ní tó máa gbé kọ̀ọ̀kan ìyá yẹn, wig orí ẹ̀ máa ń pè mí lẹ́rìn ni, ó máa gbé kọ̀ọ̀kan ìsórí. Á ti gbalẹ̀ wa. Mo rí fídíò tó ń send sí mi jọ tó ń ṣépè mi ìfẹ́ play ẹ̀ ni. Playing it is promoting her, so I don't want to play it. Ó lè jẹ́ kí n gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. A ti gbalẹ̀ wa, a ti gbalẹ̀ wa. Ẹ ti gbalẹ̀ yín, ẹ ládélé ń bọ̀, ẹ kó adélé jáde, àràdélé. Sunday Igboho ló dì yín lọ́wọ́ mú lè jẹ́ kádélé jáde. Bóyá ticket àwọn adélé, ọwọ́ Sunday Igboho ló wà, àbí Sunday Igboho ni driver tó máa wa mọ́tò táwọn adélé máa wọ̀. Ẹ bọ́tà, a ti gbalẹ̀ wa, a ti gbalẹ̀ wa, a ti gbalẹ̀ wa. Ojoojúmọ́ náà ń kọ́ ẹran jẹko. Ẹ ṣáà rí lórí íńtánẹ́ẹ̀tì, adé ń ṣe ṣó à ń gbé wá. Ṣé lẹ̀tẹ̀ gbà fún wa ní òkè àrọ̀ yín lóye o, ẹ rí ìjọba ṣe. No, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ yẹ ká serious. A ní wọ́n pa ọmọ Yorùbá lára ṣe sọpá fẹ́ ilẹ̀ wa náà. Dúpẹ́ Àjàkáyé, ìjìnlẹ̀ pápásì, wọ́n láwọn ti gbalẹ̀ fún wa. Oh fine, kọkùnrin réjò, kóbìnrin réjò, kí ejò ṣáà ti máa lọ ni. Ẹlẹ́ẹ̀ ti gbalẹ̀ fún wa. The same thing tó ṣẹlẹ̀ láyé àwọn Nàìjíríà tó ń pa ọmọ Yorùbá, tí wọ́n fẹ́ràn jẹ oko, the same thing ló ti ń ṣẹlẹ̀ àti post Èkìtì. Ẹ ṣáà rí bó ṣe ṣẹlẹ̀. Ẹ dẹ̀ ti gbalẹ̀ fún wa. Aláìwèrè oríṣiríṣi ló wà Nàìjíríà o. Tá a bá ti gbalẹ̀ wa tán, lágbára Ọlọ́run, yẹ ká a máa psychiatric hospital, a máa lọ máa yẹ ọpọlọ àwọn èèyàn wò níbi ìlara, ìtara, kẹ́ni mámà ní ẹni yóò ní síwájú mi gòkè, tó bá fẹ́ gòkè má fà lẹ́sẹ̀ ni. Tí ẹ rántí wípé àwọn kan wà tó yẹ pé òòṣà ni wọ́n, ẹni orí ṣàdá ni wọ́n, Elédùmarè ló ṣà wọ́n dá. Tó bá lọ fẹ́ dì wọ́n lẹ́sẹ̀ mú láti gòkè, tó máa ti ń gòkè, wọ́n máa struggle láti mú ọ náà bí ẹ gòkè ni. Ṣùgbọ́n ọmọ ìyá mi, tó bá lọ fẹ́ dì wọ́n lẹ́sẹ̀ mú láti já wọn bọ́lẹ̀, bàbá mi, Ọlọ́run máa ń fọrun kẹ́ bàbá mi, á ní ayé làgbé àbẹ̀ní. Tó bá rí ẹni tó ń gòkè, ó ní má try láti jábọ́ o. Ohun tó bá lóun jábọ́ báyìí, ó máa jábọ́ lé ọ̀tá ẹ̀ mọ́lẹ̀ náà, dẹ̀ pìnrín ẹ̀ mọ́lẹ̀, orí ẹ̀ náà ló sì tún máa wà. If we continue with this divide and rule, ọlọ́mọ yẹ kó gun ẹ̀yìn padà já Yorùbá. Ọlọ́mọ yẹ kó gun ẹ̀yìn padà já Yorùbá.
Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò náà lóògùn ọ̀fẹ́ o. Ojoojúmọ́ làwọn yẹn fi ń àwọn yẹn tí gbogbo wọn pátá wọ́n ti dèrò orí social media, wọ́n ti sọ̀rọ̀ àwọn di speaker. Ojoojúmọ́ náà ń bọ́ta. Sunday Igboho tó bá fẹ́ jà kó bọ́ta. Ẹ̀ tó wà ní ayé ní ibo ní Germany, tó sì lọ bá àwọn family ẹ̀ tó ń jayé ká, bó ṣe lọ London ló ń lọ Germany tó ń flẹ́ńjọ. A máa gbé yín wá sí Amẹ́ríkà, bàbá. Ah, òòṣà, you go come America tí wọ́n á máa yàtọ̀. Ọlọ́tọ̀ làwa tó máa ní tòun ọ̀tọ̀. You go come. Sunday Igboho tó ń jayé orí ẹ̀ka, àwa ń jayé orí wa lọ́wọ́lọ́wọ́. Òun ò jẹ́ kádélé wọlé. Òun làwọn Ààrẹ Ọ̀nà Kakanfò náà ń fà bọ́ta wọ́n wulẹ̀ ṣe kíní kan, bàbá fẹ́ bá àtàkì bá bàbá ṣe ń ṣeré ní abẹ́ ń ṣe eré. Na so we go take free for these people hand. Ṣé mọ̀ nǹkan tẹ́ ń ṣe ṣá? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Gbogbo rádaràdá tẹ̀ ń ṣe kò ní gbé yín dé anywhere. Ẹ wá sọ̀rọ̀ ayé di jagunjagun orí íńtánẹ́ẹ̀tì. Ìkan tiẹ̀ ni wọ́n máa gbé yẹn wá lẹ́yìn ètò yìí. Ìkan ní bóyá sọ̀rọ̀ táwọn bá pè báyìí, ó láwọn bá ń ṣàbòsí. Ṣáwọn ọmọ ọmọ kan tó ń ṣe ni wọ́n mọ̀ jagunjagun yàtọ̀ sí janujanu. Olúọdẹ ó yàtọ̀ sí ọlọ́dẹ, ọlọ́dẹ àpèkúté o. Ọlọ́run, ẹ wá sọ̀rọ̀ ayé di janujanu orí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá ń bọ̀tà kó bọ̀tà kó bọ̀tà fúnra rẹ̀ ní kó má rán ìmí inú yín tí ò bá báyàwó ẹ̀sùn dáadáa lọ́wọ́ yìí, ó máa ní Sunday Igboho ló fà á. Ẹ wo Yorùbá, Yorùbá, Yorùbá wá. Ẹni tí tó bá ṣe yín sìn Sunday Igboho ni. Àwọn Èkìtì, I play video tí mo play lánàá tó jẹ́ wípé wọ́n lọ kọ́ ẹran jẹ oko máa nǹkan ní Èkìtì. Ẹ ẹ fà bọ́tà báyìí kẹ́ sọ anything àbí kẹ́ deploy ọmọ ogun lọ sí Èkìtì nígbà tí májà wà nílé. Even gbà tí òsínlé tó wà ní Germany gan, ó sì ń pàṣẹ. Àti àwọn èèyàn sọ fún bàbá ń sọ pé kó mẹ̀lẹ́ ń bẹ̀, kó sẹ́ńtì máa mọ́kàn ká tiẹ̀ wo ń tẹ́ ẹ fẹ́ ṣe ná. Ẹ tiẹ̀ ṣe kinní kan, ẹ tiẹ̀ irú Èkìtì yẹn, Fúlàní tó kọ́ ẹran jẹ oko lẹ́kìtì yẹn, ẹ tiẹ̀ lọ bá wa bá ẹ bá wa flush ẹ out. Ẹ jẹ́ kí Fúlàní yẹn ká gbọ́ pé ẹ lọ sẹ́kìtì o, Fúlàní tó kẹ́ran jẹ oko yẹn, because wọ́n làwọn mọ̀. Ká wá gbọ́ pé Fúlàní yẹn ti sá lọ pẹ̀lú àwọn màálù ẹ̀. Ẹ tiẹ̀ ṣe kinní kan, just try and do something. Ẹ yé wá máa rant torí àwọn kan àtọ́pẹ́ Ọlọ́run ṣàwọn dá. Like I said, òrìṣà ni wọ́n. Tó bá lọ máa fà wọ́n wálẹ̀ báyìí, wọ́n máa pìnrín ẹ̀ mọ́lẹ̀ fi gòkè ni. Mo máa sọ fún yín, tí ò bá sí Fìràràn tó ṣorí burúkú ìyẹn Fáráò, a lè má gbẹ́ni tó ń jẹ́ Musa. Yes, tí Fáráò bá ṣorí burúkú, ó lè má sí Moses, torí kí ògo Mose kó lè bá a búyọ, òní Fáráò ṣe ṣorí burúkú ló ṣe kàgbákò. Mose sọ di stepping stone ni, because tó láti yàn pé ń bọ̀ wá sáyé wá ṣe according to the Bible àti Quran tán ká fún wa, òun ló ṣe yẹn. Àti yan Sunday Adéyẹmọ Ìgbòho ṣá wípé ó máa jó lórí láyé and everywhere tó bá rìn sí, Ọlọ́run á máa yọ. Tó bá kù díẹ̀ kọ́ mọ́ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ Olúwa. Àdìsá májà, ogun ayé kan kò lè rí wa mú. Àti gbogbo olólùfẹ́ Yorùbá Wuyì àti Yorùbá Wuyì àti àwọn tá a fẹ́ Yorùbá Nation, ìjìyà ayé kan kò ní jà wá. Àná ń ká sí ẹni ṣèkà, tọwọ́ wa bá tẹ Sáàmù, Olúwa lolùṣọ́ àgùntàn wa. Àwọn ò tiẹ̀ ní nǹkan kan, àmọ́ àná ń ká sí yín. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, a máa débi tá a fẹ́ dé, ojú yín máa mọ́. Ẹ kàn máa ṣáà láti fa ọ̀rọ̀ yẹn sẹ́yìn ni o. Ẹ máa try ẹ̀ ní ẹ lè withdraw. Ìyà tó jẹ Yorùbá ó tún tó gẹ́ lórí ilẹ̀ Yorùbá. Yorùbá.
Wuyì lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ìyá olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀. Self appraise yìí ni, self appraise yìí nìkan. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, notification bell yín, ẹ tẹ. Tó bá ṣe ń lọ, àmọ́ máa mú wá fún yín. Kí wọ́n á tó lọ, I am putting this question to you again. Ọmọ Yorùbá, how far have you prepared? Báwo lẹ ṣe ti múra kalẹ̀ sí? Ṣé bí ẹ̀tàn, ẹ̀gàn, ìlara, ìgbónára, tẹ̀m̀bẹ̀lẹ̀kun pẹ̀lú ọ̀tẹ̀ òun náà lẹ ṣì wà tẹ̀lé òkè máa fi yẹn gbà wálẹ̀ lọ́wọ́ ogun tó ń bọ̀ yìí? Ọlọ́run ò ní já ogun. Yorùbá wí, èmi ò fẹ́ ogun, ṣùgbọ́n ẹni tó bá múyàn dání, aninilára, ó máa múyàn dání, kò ní fẹ́ sọ̀yàn lẹ̀ láéláé. Ṣùgbọ́n ká lè bá a bọ́, ọmọ Yorùbá, ẹ jẹ́ àpawọ́pọ̀, ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, ká ṣera wa lẹ́yọ̀ kan.